Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The federal government has announced that petroleum marketers can now purchase premium motor spirit petrol directly from Dangote Refinery. The Minister of Finance, Wale Edun, and chairman of the Naira Crude Oil Sales Implementation Committee disclosed this in a statement through the ministry official X account today. The announcement officially put an end to the Nigerian National Petroleum Company Limited being the sole off-taker of Dangote petrol. According to the minister, this was the outcome of meeting of the Implementation Committee on the sales of crude oil and refined products in Naira. In addition, the government reiterated its commitment to ramp up local production of PMS. With the commencement of local PMS production, the market is better equipped to support these direct transactions. This transition is expected to enhance efficiency in product availability and stabilize market conditions for the benefit of all Nigerians. Meanwhile, Governor of Benue State, Hyacinth Alia, today said that the Senate Minority Leader, Abba Moro, PDP Benue South, misinformed the Senate over the just concluded local government election in the state. Alia stated this in a statement signed by his chief press secretary, Tersoo Kula, and made available to newsmen in Makurdi, the state capital. The governor recalled that Moro, while moving a motion on the floor of the Senate, described the election as a charade and sham, adding that the lawmaker also called for the suspension of federal allocations to local council in the state. Alia stated that the election was conducted in strict compliance with democratic principles and existing electoral laws. In another news, Vice President Kashim Shettima has inaugurated the National Road Safety Advisory Council, charging members to adopt global best practices to minimize traffic accidents. He therefore tasked the council to set national road safety strategy targets and ensure effective coordination between federal, states and local government to achieve shared road safety objectives. Speaking during the ceremony today at the Presidential Villa, Abuja, Vice President Kashim Shettima emphasized the critical nature of road safety, stating road safety is not merely a matter of policy, but a critical part of the lifeline that connects the people of this nation. He further praised the Federal Road Safety Corps, FRSC, commitment, noting that the Corps has consolidated a robust strategy to address the nation's road traffic challenges in its relatively short existence. On the foreign scene, Washington, D.C., despite touting her unwavering support for Israel as the country wages war in Gaza and Lebanon, Democratic presidential candidate Kamala Harris is trying to garner support in Arab and Muslim communities in the United States before elections next month. In recent weeks, the U.S. Vice President and her team have had meetings with Arab and Muslim community leaders while receiving endorsements from Muslim individuals and groups aligned with our Democratic Party. But many advocates argue that as long as Harris maintains her pledge to continue to harm Israel and refuses to distance herself from President Joe Biden's unconditional support for the U.S. ally, nothing will help her standing with Arab and Muslim voters. Moreover, critics have slammed the private meeting by Harris and her top national security advisor with hand-picked attendee whose identities are often not made public as not representative of the communities her campaign says it is hoping to win over. In the world of sports, Libyan coach Nazi Al-Adiri has hailed Super Eagles forward Ademola Lookman, branding him as the world-class player. According to him, Lookman can make the difference in the absence of Victor Osimhen when Nigerian host Libya in the 2025 African Cup of Nations AFCON qualifier this evening. Al-Andiri made this known while speaking at the pre-match press conference ahead of the match at Godswill Akpabio Stadium. Al-Adiri reiterated that the Nigerian national team is not depending on one player. The whole team of Nigerian is strong, not just an individual. It is the best team in Africa. That ends the Carnival Radio news updates. Thank you so much for listening. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú rọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn ti ìrọ̀lẹ́ òní, ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló ti kéde wípé àwọn alágbàtà epo bẹntiró ni wọ́n ti lè máa ra epo tààrà báyìí láti ẹbú ìfọpo Dangote. Mínísítà fún ètò ìṣúná Wálé Ẹ̀dùn, tí tún ṣe alága fún ìgbìmọ̀ àmúṣẹ lórí epo rọ̀bì, ló sísọ lójú ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ló kọ ìjọba àpapọ̀ lórí ìkànnì abẹ́yẹfò tá a mọ̀ sí X tí í ṣe ti ilé ètò ìṣúná tilẹ̀ yìí lónìí. Ìkéde ìjọba àpapọ̀ ni yóò fòpin sí kí iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ yìí nìkan jẹ́ pé àwọn ni wọ́n ò lẹ́tọ̀ọ́ sí, àwọn nìkan ni wọ́n ò lẹ́tọ̀ọ́ sí gbígbé epo láti ẹbú fọpo Dangote, èyí tó sì wà níbàámu pẹ̀lú nǹkan tí ìgbìmọ̀ tíjọba ṣàgbékalẹ̀ fọwọ́ sí bákan náà. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Benue Hyacinth Alia ló ti jẹ́ kó di mímọ̀ wípé olórí ọmọ ẹgbẹ́ tó kéré jù nílé asòfin àgbà tí orúkọ rẹ̀ ń jẹ́ Abba Moro ló ti sọ̀rọ̀ tí kìí ṣe bẹ́ẹ̀ o nílé asòfin nígbà tí ó ń sọ̀rọ̀. Sẹ́nitọ̀ ọ̀hún ni wọ́n ló ń sojú gúúsù ìpínlẹ̀ Benue níbi tó ti sọ di mímọ̀ wípé ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Benue ló jẹ́ èyí tó jẹ́ arúmọjẹ o, tí kò sì lọ bó ṣe yẹ kó lọ. Alia ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nípasẹ̀ àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn rẹ̀ fi síta, Tersoo Kula, tó sì buwọ́lù, èyí tí ó fi tó àwọn oníròyìn létí ní ìlú Makurdi tí í ṣe olúùlú ìpínlẹ̀ Benue. Gómìnà Alia ló ti wá mú wá sí ìrántí wípé Moro ló taari àbá kan síwájú ilé asòfin níbi tó ti ṣàpèjúwe ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Benue gẹ́gẹ́ bí èyí tí kò lọ bó ṣe yẹ kó ṣe lọ pẹ̀lú ayédèrú tó sì jẹ́ awẹ́wà gbáà èyí tí ìjọba ṣe agbátẹrù rẹ̀. Gómìnà wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìdí nìyí tí asòfin náà fi ń pè fún kí ìjọba àpapọ̀ kí wọ́n fòpin sí àwọn owó tí wọ́n fún àwọn ìjọba ìbílẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, kí wọ́n fòfin sí ná, kí wọ́n fi òfin dè ná títí di àsìkò míì. Gómìnà Alia wọ́n ló fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ dáadáa wípé ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Benue ló jẹ́ èyí tí àwọn ṣe kò kárí rẹ̀ nílànà tó bá òfin mu, tí kò sì ní kọnu kọ́ kankan nínú, eléyìí tí kò tako ètò ìṣèjọba àwa ara wa pẹ̀lú. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn fún iléeṣẹ́ Carnival. A kú iṣẹ́ látàárọ̀, àsìkò gbìyànjú. Ọlọ́run bá mi Èdùmàrè yóò túbọ̀ mọ́ dé ìgbìyànjú wa ládé. Àní ṣiṣẹ́ fún ọmọ ẹlòmíì jẹ́. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá a bá ń lọlé o, ká ní ọjọ́ rere o.